Lọ́jọ́ 3 oṣù kínní ọdún 1984, ẹ gbọ́ dáadáa o, ọjọ́ 3 oṣù kínní ọdún 1984. Sẹ́yìn akẹ́kọ̀ọ́ ọ̀tàn, ẹ̀yin ọmọ wa nílé ìwé, ṣẹ̀ ń kọ́ lẹ̀ o. Ọjọ́ ìmọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó mi gbogbo Nàìjíríà tìtì, ìṣẹ̀lẹ̀ tó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nínú mà ṣẹlẹ̀ o, nígbà tí àwọn sójà lábẹ́ ìjọba ọ̀gágun Muhammadu Buhari tí wọ́n ya wọlé aṣíwájú ilẹ̀ Yorùbá ní olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní agbègbè Àpápá nílùú Èkó, tí wọ́n sì da ilé bàbá náà rú. Kódà wọ́n wọ inú ilé ṣọ́ọ̀ṣì tó kọ́ sínú ilé ẹ̀ táwọn èèyàn ti ń jọ́sìn, wọ́n ba ibẹ̀ jẹ́ kọjá sísọ. Kó lè yé yín dáadáa, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1983, ṣé ń gbọ́ dáadáa o, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1983 ìlú ọ̀gágun Muhammadu Buhari, ọ̀gágun Túndé Ìdíàgbọn, ọ̀gágun Sani Abacha, ọ̀gágun Ibrahim Bako àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Shehu Shagari, tí wọ́n sì bọ́ sí orí ìṣàkóso Nàìjíríà. Àsìkò tí wọ́n ń darí Nàìjíríà yìí, ó ní ọ̀gágun Muhammadu Buhari ló wò pé gbogbo àwọn olóṣèlú alágbádá, ó yẹ kó máa ṣèwádìí wọn nítorí pé jẹrúgúdú jẹra wọn pọ̀. Lára àwọn tí ọ̀gágun Muhammadu Buhari lòun fẹ́ ṣèwádìí ní olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bó tilẹ̀ jẹ́ pé bàbá náà kò jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún 1979 àti ọdún 1983. Àsìkò tí ọ̀gágun Muhammadu Buhari gba ìjọba ẹ̀ ni ló pa àwọn sójà ẹ̀ láṣẹ láti wọ ilé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lápapá lọ́jọ́ 3 oṣù kínní ọdún 1984, tí wọ́n sì bà ilé bàbá náà jẹ́ kọjá sísọ. Ariwo ńlá sọ lórí ilẹ̀ èdè yìí. Àwọn ọmọ Yorùbá fa ìbínú yọ, wọ́n wò pé irú pálapàla owó ni Buhari ṣe sí aṣíwájú àwọn yìí. Ṣùgbọ́n o, níṣe ni Buhari, nígbà tí ariwo pọ̀, níṣe ni Buhari sọ̀rọ̀ síta. Ó lóun ò mọ àwọn tó lọ kọlu ilé bàbá Awólọ́wọ̀ o. Ó lóun ò rán ẹnikẹ́ni, òun ò mọ àwọn tó ṣiṣẹ́ náà, òun á sì ṣe ìwádìí. Ṣùgbọ́n títí di òní, Buhari ò ṣe ìwádìí àwọn sójà náà, bẹ́ẹ̀ ni kò fi àwọn tó kọlu ilé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jófin o. Nígbà tó tó wọn á yá tí Buhari ń bá ìjọba ẹ̀ lọ, ló ní òun yóò ṣe ìwádìí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú UPN tó jẹ́ ti bàbá Awólọ́wọ̀, ìyẹn àwọn bàbá Awólọ́wọ̀ tó ń ṣe ìjọba ilẹ̀ Yorùbá, tó jẹ́ gómìnà káàkiri ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Delta àti Ẹdó ńgbà náà. Bàbá Awólọ́wọ̀ rò pé ìgbésẹ̀ tí Buhari fẹ́ gbé, ó mọ̀mọ́ fẹ́ fi kó ẹrọ̀ bá òun ni, ó fẹ́ fi bà òun lórúkọ jẹ́. Èyí ló jẹ́ kí bàbá Awólọ́wọ̀ ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ nínú ìwé ìròyìn kan, ibi tó ti tú àṣírí ìjọba Buhari tó sọ̀rọ̀ sí. Ìfọ̀rọ̀wérọ̀ bàbá Awólọ́wọ̀ ẹ̀ má bí ọ̀gágun Muhammadu Buhari nù o, tó sì pinnu pé òun yóò fìyà jẹ bàbá náà. Yàtọ̀ sí pé wọ́n kọ́kọ́ kó àwọn sójà lọ ìlú bàbá Awólọ́wọ̀, ìyẹn ìlú Ìkẹ́nnẹ́ tó wà nípìnlẹ̀ Ògùn àsìkò yìí, láti dáyà já bàbá Awólọ́wọ̀, níṣe ni Buhari tó ń gbé oríṣi ìgbésẹ̀ kó tó di pé ó kó àwọn sójà wọ ilé bàbá náà láti gba ìwé ìrìnnà tó fi ń rìnnà lọ sí òkè òkun, ìyẹn passport, nínú ọdún 1983 kan náà. Lásìkò táwọn wí, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ní ìpèníjà ìlera, ìlera bàbá náà kò ṣe dáadáa mọ́, tó sì jẹ́ pé ilé ìwòsàn kan tó ń pè ní Mayo Clinic tó rà ní agbègbè Rochester, Minnesota lamẹ́ríkà ẹni bàbá tí máa ń tọ́jú ara ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Muhammadu Buhari, ọ̀gágun Muhammadu Buhari, tó ti gba ìwé ìrìnnà bàbá tí ò jẹ́ kó lè lọ sí òkè òkun láti tọ́jú ara ẹ̀, èèyàn ní ìlera bàbá bẹ̀rẹ̀ sí ní yíwọ́ sí i. Kódà títí dòní, lọ́pọ̀ èèyàn gbàgbọ́ wípé bí ọ̀gágun Muhammadu Buhari bó ṣe gba ìwé ìrìnnà olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ò jẹ́ kó lọ tọ́jú ara ẹ̀ lókè òkun, ó dákun tó padà pa bàbá náà. Ṣùgbọ́n o, gbàrà tí ọ̀gágun Ibrahim Babangida tó gba ìjọba lọ́dún 1985 lọ́wọ́ ọ̀gágun Muhammadu Buhari, ó ní bàbá náà pàṣẹ wípé kí wọ́n dá ìwé ìrìnnà olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ padà. Bẹ́ẹ̀ ni Babangida fi ọ̀rọ̀ síta láti tọrọ àforíjì fún lọ́wọ́ bàbá Awólọ́wọ̀ wípé ọ̀gágun Muhammadu Buhari ó ṣe é níṣekúṣe. Kódà níṣe ni ọ̀gágun Ibrahim Babangida ó pàṣẹ fún ọ̀gágun Aliyu Muhammed Gusau, tó dàbí olórí ẹ̀ṣọ́ ààbò Nàìjíríà gbà náà, láti tètè dá ìwé ìrìnnà olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ padà. Ẹ rántí pé lásìkò tí ètò ìdìbò ọdún 2015 bọ̀, tí wọ́n fẹ́ gbé ọ̀gágun Muhammadu Buhari tó fẹ́ sọ di ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìṣẹ̀lẹ̀ yìí ni gómìnà ìpínlẹ̀ Èkìtì ìgbà náà, olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe, ìlú ń tọ́ka sí pé gbogbo ọmọ Yorùbá ò gbọ́dọ̀ fi dìbò fún ọ̀gágun Muhammadu Buhari nítorí pé ó dákún ikú olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti pé ó yẹ̀yẹ́ bàbá náà pẹ̀lú bó ṣe kọlu ilé ẹ̀ tó tún gba ìwé ìrìnnà ẹ̀. Lénìí, olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n ti kú láti ọdún 1987. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lásìkò yìí, ọ̀gágun Muhammadu Buhari tó ti di ààrẹ Muhammadu Buhari báyìí, òní ní ààrẹ alágbádá orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ Nígbà tá a tún mú arántí ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè míì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n títí dìgbà náà, ẹ máa sọ fáwọn tí ò tí ì mọ̀ nípa tẹlifíṣàn. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tòótọ́ mọ̀ pé òun ni gbogbo ayé ń wò báyìí o. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ ọ̀hún, ẹ̀yin fẹ́ polówó ọjà lórí tẹlifíṣàn wa, ẹ fẹ́ mọ ohunkóhun sí nípa wa, nọ́mbà fóònù tẹ́ ti mọ̀ náà lẹ́ pè: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.